Àdúgbò tó o bá ń gbé, ó dà pé ìgbà kejì tí ń ṣe fídíò lórí rẹ̀ ni. Lọ́dún tó kọjá náà mo sọ, mo tún ṣe alábàápàdé nǹkan lórí ayélujára náà ló tún mú mi padà síta. Ó ní í ṣe pẹ̀lú tó ọmọ rẹ̀ ó yà sóyè báyìí ní ìsìn. Sórí àwọn àdúgbò kan wà ń bẹ̀ tí wọ́n bá sọ wípé ọmọ jáde ń bẹ gan, ológo ọmọ jáde ń bẹ, wọ́n ní ẹ̀ níbẹ̀ yẹn náà toró surprise wọn. Àwọn ọmọ tó wà ń bẹ̀, wọ́n ti write wọn off. Kì í ṣe pé wọn ò gbórí ògo wáyé o, kì í ṣe wípé wọn ò yán re o, ṣùgbọ́n àdúgbò tán ń gbé, ó ti ní impact burúkú nú ayé wọn. Ìyún ni ó jẹ́ kán sọ wípé àdúgbò báyìí ló ti jáde, wọ́n ní ẹ̀ẹ́. Sọ wá rí àwọn àdúgbò kan wà pé ọmọ ògbóyún oge gan ọmọ rìn o, wọ́n lọ́n gbọ́ ọ̀ọ́rìn kọ́ tó rí ọmọ kéékèèké tí ó mọ tikùn kiri. Mò ń try láti jẹ́ kí àwọn olóye èèyàn ó mọ̀ ìyàtọ̀ tó wà nù rẹ̀ ni. Sọ wá rí àwọn àdúgbò kan wà, sọ rí ká ṣe ká àrànà fi ń dá. Sọ wá rí àwọn àdúgbò kan wà kọ́ ọ tiẹ̀ tó rẹ́ni tí ó mọ fa sìgá gan ọmọ rìn o, torí àwọn tán bá ń fà á gan, inú ilé wọn ni wọ́n ti máa fà á níbi tó jẹ́ wípé kò yí ọ. Kì í ṣe tó jẹ́ pé tọ́mọ rẹ bá jáde kó rìn kúsẹ́, kó tiẹ̀ mọ́ rìn kúsẹ́kúsẹ́ gan, nígbà tó bá ti jáde níwájú ìta yín, ó ti pàdé èèyàn bíi 10. So wá rí impact tó wà ń bẹ ni mo fẹ́ ká jọ yànnàná. Kò yé báyìí náà ẹ̀sìn. Àwọn bọ̀dá àdúgbò kan wà ní àdúgbò kan. Ace wá lọ bá mi ra kinní kan wá ń bẹ̀ yẹn. Ọmọ náà ó rà. Ibi ó bá ti rà lójú ọ̀nà tí ń bọ̀, òun náà lè máa gbé sẹ́nu. Ó lè mọ ètí ìgbẹ́gbọ́n pé èèyàn ń fi iná sí i, só ti yé yín báyìí náà ẹ̀sìn. Nígbà tó bá yá, tó bá tó stage kan, tóun náà bá ti ń rí owó, ṣó ti yé, bóyá bòun lówó ni, ní ó di pé ah, ní tí bọ̀dá lágbájá rán mi, jẹ́mi náà ṣe wá, ibi tí ó ti bẹ̀rẹ̀ nu. Tàbí kó jẹ́ wípé wọ́n mú un ṣeré lọ níbi tó ti rè mọ́ rà á dé náà, ṣe mọ̀ pé oríṣiríṣi láàrin ní ìsìn náà, fà á lẹ́ẹ̀mejì náà, gbé sóun náà lẹ́nu kó náà fà á lẹ́ẹ̀kan. Ibi tí ó ti bẹ̀rẹ̀ nu wẹ́lẹ́wẹ́lẹ́ tí ó ti di pé yóò ṣe kíni, yóò graduate. Ṣé ẹ wá rí àwọn àdúgbò kan wà, àwọn ìyún wọn ò mọ fi education táàkà fọmọ wọn ni. Tó bá sì jẹ́sẹ́ lọmọ ó kọ́, wọn ò mọ fi táàkà ni. Ibi tí lágbájá ti kọ́ṣẹ́ ibẹ̀ mo ti fẹ́ kọ́ ọmọ mi náà kọ́. School tí àwọn neighbor wa mọ́ ọmọ yẹn lọ ni mo fẹ́ mọ́ ọmọ tèmi lọ. Àwọn àdúgbò kan nù. Sórí oríire ọmọ gan nínú ìsẹ̀mí ayé ó depend lórí àdúgbò. I'm telling you. Àwọn àdúgbò kan wà tí ọmọ ó dàgbà sí, kì í ṣe wípé spiritually, kì í ṣe sí ayé, kì í ṣe kankan o, ògo rẹ̀ ó sì lọ bẹ́ẹ̀. Àbọ̀mọ ní ìsìn náà tán níwèé ni ó kà jẹun. Tí bọ̀dá sáfù, bọ̀dá súkúdì tán ti rún mọ́lẹ̀, tán ti fipá bá lòpọ̀, tán ti kún lóyún. Sọ́ọ̀rí pọ́n ti bá yé rẹ jẹ́ báwọn. Wọ́n ti dé, wọ́n ti ba career jẹ́. So ti yé báyìí náà ẹ̀sìn. Ẹ rí àwọn fídíò tí mo, àwọn fọ́tò tí mo tò sókè. Gbogbo ọjọ́ orí wọn 14, oní 13 bẹ́ẹ̀nbẹ́ẹ̀, oní 15 wà ń bẹ̀, oní 16 wà ń bẹ̀. Mo fẹ́ nínú gbogbo fídíò àǹtí tí mo wò, torí àǹtí máa ń lọ help wọn ni, tí ó rè ra aṣọ ọmọ fún wọn, tí ó fún wọn lówó kan lọ register. Ìmí ìgan máa gbé wọn lọ sílé ìwòsàn tí wọ́n ó fi bímọ. Ṣé ẹ ti understand báyìí? Agbára káká mo fi rí 20 20 kinní kan díẹ̀díẹ̀, below 20 gbogbo wọn pátápátá. Àdúgbò kan náà ọmọ yìí dàgbà sí o. Bí ẹlẹgbẹ́ wípé àdúgbò kan iná ni tí rè mọ̀ ń kó wọn ni. Má jẹ́ kí ahun ó ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ò dààmú rẹ. Ọlọ́run ò fìtìná tì rẹ. Ahun ló fẹ́ ba tiẹ̀ jẹ́. Àsán pọ́n ti fún ọ ní yàrá kan ní family house. Ọ ti wò pé ṣebí léná fún yìí. Sátúnwárè mọ́ fowó gbalé ni. Sátúnwárè mọ́ fowó gbalé ni. Má worry. Sọ̀rọ̀ owó rẹ tó ò lè fi gbalé òun. Ọ sáré fi cater fún ọmọ gbó bá yá àbí. Sí dàndí ẹ̀. Kì í ṣe pé ò lówó lọ́wọ́ o. Níwọ̀n bá tó iṣẹ́ tó ń ṣe sì rèé, Ọlọ́run ń gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n Ó sáà fẹ́ kí nǹkan waste, àbí ẹ fẹ́ fowó jóná? Nígbà daddy yín ti kọ́lé, grandpa ti kọ́lé lẹ̀, wọ́n sì ti fún yín ní room and parlour ń bẹ. Tẹ́yìn náà bá ti ró tó wẹ̀ láàárọ̀, ọmọkùnrin tí ń lọnu bẹ́ẹ̀ náà mọ̀ rí ẹ̀yà sukura lẹ́jọ́ mọ̀ ṣe ó yá fún mi ní kinní kan bẹ̀ yẹn, fún mi ní short kan bẹ̀ yẹn. Má worry. Sọ ọmọ pọ́jọ́ ọ̀la ọmọ náà lẹ́yìn òbí, òun lọ́jọ́ ọ̀la òbí. Jẹ́ kí tí ẹ ó bàjẹ́ lójú ayé ara rẹ̀, só ti yé ọ báyìí ní ìsìn. Sọ ọmọ pé ẹni tí ò bá sí létí tí ẹ fi bàjẹ́ yóò mọ̀ rí nǹkan sọ ju ẹni tó lajú rẹ̀ méjèèjì ilẹ̀ báyìí títí ẹ sì tún bàjẹ́ lójú ayé rẹ̀ lọ. Mọ̀jà wọn ó ba tiẹ̀ jẹ́. Mọ̀ lérò wípé àwọn tán lọ ń gbalé ẹ̀ géètì wọ́n fi ń soge ni. Wọn ò fi soge, wọn ò fi ṣègbéraga. Wọ́n fẹ́ camp àwọn ọmọ wọn kí àdúgbò tán ń gbé kó mọ̀ bá ní impact nínú ayé wọn. Ìtàn fẹ́ ṣe nù. Ó rí ẹlòmíì báyìí, àdúgbò títí mọ́ tán ń gbé gan, ó tiẹ̀ mọ̀ wò pé irú àdúgbò wo lẹ wá gbalé, ṣùgbọ́n lẹ́ẹ̀kan yóò ṣàdá yàtọ̀. Ọmọ gan ẹ mọ̀ rò wípé ọmọ ìwọ̀n ò lè máa gbérú bí ngbọ̀n bá wọlé, ibẹ̀ sì náà ń gbé. Àwọn fọgbọ́n lè ṣe ni. Sọ mọ̀ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ìwọ má worry o, só ti yé ọ báyìí ní ìsìn. Jẹ́ kó ọmọ rẹ ó dàgbà síbẹ̀. Ìwọ ń tí ẹ̀rọ tí ẹ̀rẹ́ ni fún ọ lógún kankan. Ó kàn wù ọ́ nínú àánú ara rẹ náà ni, láti rèé gbalé sírú ibẹ̀ un. Kì í sì ṣe pé o ò ní agbára jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n o sáà like irú environment bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ náà nìwọ náà sì gbé dàgbà tí ò fi sí kókó. O like ẹ̀ náà ni, má worry. Ṣé àwọn ọmọ 14 years tán ti bẹ́ lóyún ní ìsìn? Àwọn ọmọ 15 years tán ti bẹ́ lóyún. Bó o ní ó ṣe rí? Bó o ní ó ṣe rí? Ẹlòmíì ní ọkọ ti sálọ, ẹni tó lóyún ti sálọ. Ẹlòmíì ẹni tọkọ gan ò tiẹ̀ sálọ gan. Oyún ẹlòmíì ti wọ 6, 7 months. Ó lóun ò tí ì dé hospital rí, òun ò tí ì register rí. Ẹlòmíì ní ìyá àǹtí ẹ̀ tó lè, ìyá tí ò ní kan ṣe náà tẹ́lẹ̀. Àti sọ wípé bí ọmọ rẹ bá ṣàṣìṣe, kì í ṣe dandan ni kó tì sínú àṣìṣe yẹn kó wá jẹ́ kí tiẹ̀ ó ta sínú ẹ̀. Jẹ́ kí ó realize n tó ṣe bá wí. Ṣó ti yé báyìí ní ìsìn? But tó o bá nìkan ṣe sì dúró tì í, jẹ́ kí ọmọ rẹ ṣàṣeyọrí. Ọmọ 20 years tó fọ́ ọmọ 16 years lóyún. Tẹ́ ẹ wá ti lọ wípé ọtí lóyún, ọtí tójú bọ́ ni. Kí ni ká ti pè é? Àìní kan ṣe tí náà ni. Kò sí ní ta fẹ́ pé jù bá náà lọ. Olóòrán yìí lọ́wọ́. Bá kó wájú sí ọkọ ọ̀tá. Bá kú ọ nìkan, àbí bó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá. Sọ tó bá kú ọ nìkan, tún èrò ara rẹ pa. Alájíkẹrẹ iná.